Yeah. Yeah. Ah! Yeah. Ooh. Ooh. Sister mi. Ah, yeah. Sister mi. Ah, oh. Sister Morire. Ah. Sister mi. Inú ro mí. Ah. Sister mi. Ah. Inú mi ro mí, inú mi ro mí. Sister mi. Yeah. Sister mi.
Jẹ́rọ̀lá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe é?
Inú Inú mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló jẹ? Kí ló ṣẹlẹ̀? Kí ló jẹ?
Rice tẹ̀sẹ̀ ni mo jẹ. Rice tẹ̀sẹ̀ ni mo jẹ.
Báwo ló ṣe ń ṣe exactly? How is he doing? Kí ló ṣe? Ṣó ń jẹ ẹ̀jẹ̀ ni? How is he doing? Kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀. Talk to me. What's the problem? Kí ló ṣẹlẹ̀?
Mi ò ní perfect explanation. Mi ò ní perfect explanation. Inú ẹ̀ ro mí. Inú ẹ̀ ro mí.
Good. Jẹ́rọ́lá, ọ̀dàlẹ̀ ni ẹ́. Irú ẹ̀ ò yẹ kó darapọ̀ mọ́ àwọn èèyàn rárá. Kí a tó lose àwọn òbí wa ni mo ti ń sìn ẹ́. Nínú 37 years ọjọ́ orí mi, 27 good years ni mo fi sìn ẹ́. Even when it was not convenient for me, I was there for you, Jẹ́rọ́lá. Kò sí nǹkan tí o fẹ́ tí mi ò ṣe fún ẹ, Jẹ́rọ́lá. Sórí bó ṣe wáyé, o máa kú ni o. Yes, you are going to die. Kí ni o ṣe? Kí ló ṣe? Oh.
Ah, Jẹ́nrọ́lá, kí ló ń ṣe ń lé?
Owó àwọn SS3 students láti sanwó WAEC ló lè padà wá sílé.
Ah, mo dẹ̀ sáré owó yìí o, mo sáré kó má lé ẹ. Báwo ni mo ṣe fẹ́ raise ₦15,000 tó kù báyìí?
Ọ̀gá nìyá Múdàyín, ẹ ti gbìyànjú fún mi. Táwọn òbí wa gan bá wà láyé, wọn ò lè ṣe jù báyìí náà lọ. Bóyá kí n dúró di next year.
Eh, Ọlọ́run ò ní jẹ́, God forbid. Next year bí ti báwo? Ah, ah, hey, kò mọ̀ kan. Gbà wọnú ilé lọ, kó o jókòó dé mi, mò ń bọ̀ ǹsìn. Má lọ bí kankan o, dúró dè mí.
Ah, yeah, end of round one, sáré lọ tọ̀ dànù ni. Kò sí ọmọ ẹ ṣe fẹ́ ní gbogbo nǹkan lára tó kó ní gonorrhea, kó ní HIV, àwa tábà ti tọ̀ báyìí, a máa pick up take two ni, ó ti alpha. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé wọṣọ ni? Kí ló ń ṣe ẹ́ náà? Tó wá gbé látijọ́ tí mo ti ń sọ fún ẹ tó ti gbà ká máa jẹ́ iṣu ara wa nísìnyí, ṣé òye ló 15,000? Kí ló ń ṣe ẹ́ ní sùúrù?
Wo Rasaq, dá mi lóhùn jàre.
Jẹ́ kí n ṣe ọkàn sí.
O ò láìkọ̀ ọwọ́ mẹ́fà. Wo kówó fún mi kó kówó lé mi lọ́wọ́ jàre.
Ẹjọ́ mi létà ọ̀dẹ̀ wọn ni.
Ṣẹ́jọ́ ẹ̀ wá ni.
No easy o. Ah, mo ọlọ́ba o try o. No enjoy ni no enjoy ni. Ah, wá kí ló.
O ti láìkì ẹjọ́ wẹ́wẹ́ jù.
Kí ló ṣe ẹ náà? Ó dẹ wá náà.
Ọwọ́ mẹ́fà ni.
Ah, ah, ọmọ.
Ọkọ mi, pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ah, ibo lẹ ti rówó? Ibo lẹ ti rówó sẹ́ẹ̀? Ah ah.
Ti pé báyìí, ó yá, gbàgbàgbàgbà, kò fi kún owó ti tẹ́lẹ̀ tó wà nílẹ̀. Ṣó ti gbọ́? Ó yá, tètè wá máa lọ sí school.
Oṣù ò tí parí débi pé máa gba salary. Ibo lẹ ti rówó?
Jẹ́ ìrọ̀lá, time ti lọ. Gbé báàgì ẹ̀, ó yá, ó yá, ó yá, tètè wá máa lọ. Má worry, tó bá ti padà dé, mo máa ṣàlàyé everything fún ẹ. Ṣó ti gbọ́? Má worry, tó bá dé, máa ṣàlàyé fún ẹ. Ẹ pẹ̀lẹ́ ọkọ mi. Má worry, ẹ wàá ka ìwé yẹn, wàá kà ní àkàyege lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. Ẹ tiẹ̀ dábẹ́, a lè fi owó tó kù jẹun fún ọjọ́ bíi mélòó kan.
Èmi ti ṣèlérí pé màmá kú, màmá kú, ohun ìyá ò dúró ṣe màá ṣe. Mọ́lẹ́mi ti ṣèlérí pé màmá kú, màmá kú.
Bá a gbálé tó bá a gbàtà àṣetán yìí. Kí ló ṣe é?
Wọ́n lò lọ́wọ́.
Ṣé omi nǹkan ni? Kọ́kọ́ filẹ̀ nà.
Wáyé tí màá ṣe sílẹ̀, ó yá, tí bá ti lè tọ́ màá fún
Ó rúd. Àtàrí ẹ̀ bí èso ìbẹ́pẹ, ó rúd, ó mọ ọ̀rọ̀ sọ. Ó mọ ọ̀rọ̀ sọ. Kó tẹ ọkọ rí mi, ṣé kò yẹ kó ti fa mí lẹ̀? Àbí kò ní ẹgbẹ́ kélẹ̀ kí n bá yín pọn mi? Òun bẹ tí mọ́tò gbá ń kétu.
Wáyé tí màá ṣe ní kẹgbẹ́ kílẹ̀, mo ṣáà ń ṣe nǹkan lọ́wọ́.
O ti filẹ̀ nísìn, o fẹ́ tọ́nà gbọ́rọ̀. Ẹjọ́ ẹ̀kọ́ àwọn òbí yín ló fà á. Wọn ò dùgbélé ayé pẹ́. Wọ́n bá yín inú jẹ́, inú wọn dùn. Wọ́n mórúkọ kan tí ò jọra wọn, wọ́n sọ. Wọ́n ní ìwọ̀ ọ̀rọ̀ la. Ọláwo lórí ìdí kànga ló ń fa kànga. Ó rí táàpù kó lọ pọ́n. Ẹ̀gbọ́n yẹn náà, òun náà tó bá sọ̀rọ̀ tí bá láì fọ̀ ní wọ́n máa ríǹgì. Ìyẹn náà gbére ẹni mo ríre. Kí ló rí? Ire wo lórí? Orí ló ríre ló ń jí sí lọ́jọ́ tá ń dómi. Olókùn padà orí kan. Fíkílẹ̀ fíkílẹ̀ àbí tí ẹ fẹ́ yẹ̀ ni.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó yà kó fẹ́ lù sí ẹ̀ tán. Káwọn tó kọ́ fi pa mí lẹ̀ orí ẹ̀ dàrú. Orí ẹ̀ dàrú. Orí ẹ̀. Ṣé wàá ṣe pé.
Jẹ́rọ̀lá, Jẹ́rọ̀lá, kí ló ṣẹlẹ̀? Aṣọ ti yà wẹ̀rẹ̀ ni.
Yẹ mo lù sí ẹ. Mo lù sí ẹ. Ayé ẹ fẹ́ yẹ.
Ayé ti yẹ. Ayé ti yẹ Ìwọ fọwọ́ kọ àbúrò mi.
Kí ló ṣe tó ṣe dáadáa báyìí?
Yóò fi àbúrò mi ṣeré. Tí ẹ ti tà.
Tó ti bá.
Ẹ súnmọ́ mi. Súnmọ́ mi.
Ó bàjẹ́, ó bàjẹ́.
Èmi ni mo bàjẹ́.
Ó bàjẹ́.
Mi ò ní gbà fún ẹ.
Ọ̀nà náà bàjẹ́.
Mi ò ní gbà fún ẹ.
Yẹ. Òkè oníbi ní fún ẹ ní bí fẹ́mi ní ti tún dálẹ̀ sí àbí. Bọ́ọ̀sì lẹ́bù.
1, 2, 3, 4, 5. Five A's! Oh my God! B, 1, 2, 3, 4. Four B's! Oh my God! This is a great news! I'm so happy! Oh, congratulations to us! I knew you made me proud. I knew. I knew. Ah, Jerola, what is wrong? You should be happy.
I'm happy. So, inú mi dùn. Ṣùgbọ́n kí ni ìwúrí ẹlẹ́wọ̀n mi tó sago mọ́wọ́? Mo pass. Bó kí ni mo fẹ́ fi result yìí ṣe? Owó dẹ̀ ní pé tóun ò bá sílé, kẹ́nikẹ́ni má dábàá òun.
Jẹ́rọ̀lá, òótọ́ ló sọ. Ṣùgbọ́n ìwọ náà má gbàgbé pé tí a bá dúpẹ́ oore tọ́lọ́run ṣe fún wa lánàá, a tún máa rí ìmí gbà. Èmi ní ìgbàgbọ́ wípé Ọlọ́run tó ṣe fún wa dé ibi tí a bá dé yìí, ó tún máa ṣe ọ̀pọ̀lọpọ̀ oore fún wa. Jẹ́rọ̀lá, wàá ka ìwé ẹ̀, ó máa kà ní àkàyege. Èmi náà dẹ̀ ní dúró. Ṣó ti gbọ́? Mo dẹ̀ fẹ́ kí ìwọ náà kó ní ìgbàgbọ́ bẹ́ẹ̀.
Kò sister mi, owó kékeré mà kọ́ lọ́rọ̀ pé èèyàn fẹ́ lọ yunifásitì.
My dear, ọba aláṣepé òun ni Ọlọ́run wa. Ẹ́ èmi náà dẹ̀ ní dúró. Ṣé o mọ owó ẹ̀gbọ́n tó ní ni? Mi ò ní dúró. Mo máa sa ipá mi, mo máa sáré, ó máa ka ìwé ẹ̀ ní àkàyege. Ṣó ti gbọ́? Jẹ́rọ̀lá mi, ó yá rẹ́rìn. Má ro àròkàn, àròkàn ó dá o.
Kò dá rárá àti rárá. Ó máa ka ìwé ẹ̀, ó máa kà ní àkàyege. Ẹ ṣó ti gbọ́? Ó yá, rẹ́rìn, rẹ́rìn, Jẹ́rọ́lá mi. Ó yá, rẹ́rìn, àbúrò mi. Thank you so much. Thank you for making me proud. I'm so proud of you. Thank you, my darling sister. Oh, shit.
Bẹ́ẹ̀ yóò ọmọ mi tó ṣọ àfààní.
Ó bẹ̀rẹ̀. Èwo lẹ fẹ́ o?
Mo ti máa fún mi ẹ̀yin tó méjì, ẹ̀yin mẹ́ta ní sùn tí mo fún ẹ̀yin.
Kówó wá.
Tí káta ẹ wọnú ẹ̀, mi ò fẹ́ wéèrè o.
Mo ti gbọ́.
Àwa àbúrò ẹ̀kọ́ lélẹ̀. Àwọn ọmọ ó ti.
Ìgbà tó wájú òun kọ́, ṣé ò ya wèrè? Ṣé nǹkan ò ta sí ẹ lọ́pọlọ? Ah, mo rò pé jẹ́ ti ta sí ẹ lọ́pọlọ. Nǹkan ṣe ẹ́ ni. Báwo ló ṣe máa fọ́kọ̀ àbúrò mi bẹ́ẹ̀ yẹn?
Wá, kí ló ń ṣe ẹ̀? Àwọn tó jẹ́ iṣẹ́ ládùúgbò àṣà dọ́dọ̀.
Lẹ́nu wẹ̀rẹ̀ sọ òwò, mi ò fi àbúrò mi ṣeré o. Jẹ́ kí wọ́n máa jẹ iṣu mi ládùúgbò, fi wọ́n sílẹ̀. Àmọ́ àbúrò mi, mi ò fi ṣe. Ní ayé àti ní ayé ẹ̀, tó bá tún fọwọ́ kọ àbúrò mi, wo, ó máa rí wèrè wo kódà.
Bàbá fi ẹ lẹ̀.
Gbẹgbẹgbẹgbẹ, owó ẹ̀ máa lọ. Mi ò ta ọjà mọ́. Mo rò kó ṣí.
Màá jojú ẹ̀ ládùúgbò.
Ọ̀dẹ̀ wọ́n máa da omi sí ẹ lára. Ọ̀dẹ̀ òṣì. Àbúrò tèmi ló ń fọwọ́ kàn bẹ́ẹ̀ yẹn. Ṣé lè wò máa yà wèrè? Mo ti sọ fún ìwọ náà. Mi ò fẹ́ kó máa wá sí ibẹ̀. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ní ṣẹlẹ̀. Ẹ́.
Ẹ wò ó, ẹ gbogbo nǹkan tá à ń jẹ, ṣe bẹ́ẹ̀ náà lẹ́ ń sọ ẹ̀. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe yìí, àwọn méjèèjì la jọ ń jẹ gbádùn ẹ̀. Mo dẹ̀ ti parí WAEC, so kò sí anything tó bad kí wọ́n máa help.
Ṣé mo wá complain fún ẹ? Ṣé mo complain? Wo ohun tó dé yẹn gangan gangan, òun náà lélẹ̀ yìí. Mi ò fẹ́ kó máa fọwọ́ kàn anyhow. Mi ò tiẹ̀ fẹ́ kí ìyá kankan kankan báyìí kó jẹ́. Ìwọ ṣàjókòó kó máa jẹ ìgbádùn, òun ni mo fẹ́. Jẹ́ kí n máa ṣiṣẹ́ yẹn, fi èmi sílẹ̀ pẹ̀lú wọn ládùúgbò. Jẹ́ kí n máa ṣiṣẹ́, jẹ́ kí n máa ṣe gbogbo ẹ̀. Ìwọ ṣáà máa gbádùn. Wo tí ẹ wá máa lọ gan, wọ́n máa lọ.
Kò sí anything tí mo fẹ́ lọ ṣe nílé náà.
Jẹ̀rọ̀lá. Ẹ mo mọ̀ pé o fẹ́ ràn mí lọ́wọ́. Mo mọ̀ pé o fẹ́ assist mi. Wo, mi ò fẹ́ kí ìwọ̀sí kankan kó ta sí ẹ. Wo, ẹrẹ̀gbẹ́ ti pọ̀ jù ládùúgbò yìí. Mi ò dẹ̀ fẹ́ kó ta sí ẹ lára rárá àti rárá. Ṣó ti gbọ́? Wọ́n máa lọ. Ó yá, wọ́n máa lọ. Má bẹ́ gbóúnjẹ ọ̀sán wálé. Máa lọ, Jẹ̀rọ̀lá. Ah, fèmi àti wọn sílẹ̀, èmi àti wọn ti mọ bá ṣe jọ máa ń múra wa. Bọ̀ ìwọ, tẹ́nì kankan bá fọwọ́ kún ẹ̀, wo, ẹni yẹn máa rí wèrè mi. Ṣọ́ máa ya wèrè ládùúgbò ìṣá, èmi àtàbúrò mi. Ah.
Ah. Kí ló ṣe aṣọ eléyìí tó fi wà lẹ́gbẹ̀ẹ́ kan bíbá? Kí ló ṣẹlẹ̀?
Kò sí lára negotiation wa.
Negotiation indeed. Kò sí lára negotiation wa. John, torí ọlọ́mí ìmọ̀ pé gbóyìnbó báyìí ló lọ ṣiṣẹ́ ń bank, cause kò yé mi. Wọ́n bí lẹ́jọ́, English ló ń sọ fún mi. Ọ̀gbẹ́ni gbà kó fọṣọ jàre. Ah ah.
But Aunty Títí, mo sọ fún yín nǹkan tí mo fẹ́ fowó yìí ṣe. Owó tó níye ni mo need. Mo dẹ̀ tètè gbọ́dọ̀ jẹra mọ́ so that màá lè lọ ṣiṣẹ́ mi.
Owó tó níye níbi aṣọ? Jọ ọ̀gbẹ́ni, ṣó máa fọṣọ àbó òfò? Tó bá tiẹ̀ fọ̀, kò le rárá, o lè ṣíwọ́ díẹ̀. Máa lọ bá lára, ó máa wá fọ̀, ó máa fọ̀, ó máa lọ. Oúnjẹ lásán ló máa ná mi. Ṣó máa fà bó fọ̀? Ó dẹ̀ sọ̀rọ̀. Jọ fọ̀ kó mọ̀ o, kò ṣe tí máa fún tí máa káṣọ nísìnyí sápá oríṣiríṣi máa wà lára ẹ̀. Gbogbo aṣọ tó ń fọ̀ náà ló kó sílẹ̀ lẹ̀, ó lè kó sókè ń bì báyìí. Ah, ó yọ bùn o. Yes na, ó yọ bùn. Owó kó aṣọ àti ẹ̀gbà kó dọ̀tí, ó kó aṣọ kó sínú yẹ̀pẹ̀. Ṣó make sense báyìí?
Àǹtí tí mo ṣe máa fọ̀ wọ́n, mo fẹ́ fọ̀ wọ́n.
Mi ò mọ ọmọ òpó fẹ́ lọ̀ wọ́n straight ni. Ó ṣe ká wọlé. Ẹ kò máa jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀. Báyẹn máa máa ronú ẹ̀, máa máa ṣomi lójú ẹ̀ ń pọ́ fìyà jẹ yín. Ẹ fẹ́ kíkà aṣọ sókè jàre. Ah, bó ṣe ń fling aṣọ fún mi.
Ìwọ Ọlọ́run, ó mọ̀ pé mi mọ̀ àdúrà gbà, àmọ́ mo ti tọ̀ ọ́ wá báyìí. Kọ́ mi bí mo ṣe fẹ́ gbàdúrà yìí. Ìwọ Ọlọ́run, ṣàánú fún wa, ó aláàánú sí wa. Bá mi wà pẹ̀lú àbúrò mi ní yunifásítì tó wà yìí, má jẹ́ kó rógun elénìní. Ọlọ́run, mo fẹ́ kó bá mi ṣàtọ̀nà ẹ̀, mo fẹ́ kó bá mi máa darí ẹ̀, mo fẹ́ kó bá mi ràn án lọ́wọ́. Ìwọ Ọlọ́run, jọ̀ọ́.
Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ṣàánú wa, ṣàánú wa. Ọlọ́run wa jọ̀ọ́, ṣàánú wa, ṣàánú fèmí àtàbúrò mi lọ́wọ́. Ọlọ́run jọ̀ọ́, Ọlọ́run jọ̀ọ́, ṣàánú wa, ṣàánú wa Ọlọ́run. Ọlọ́run jọ̀ọ́, Ọlọ́run Ṣàánú wa.
Oh, okay, ó ti yé mi. Okay, dàó sọ̀ ní mí àbí? Okay, èmi ò ṣiṣẹ́ kí tó rówó. Okay, ìgbà tí mo ti fún ẹ lówó, òun pè mí, òun pè mí, mo tí màá pick, wọ́n mọ̀ pé mo pick, mo wá pick kan, mo kó fún ẹ, wọ́n wá sọ fún mi pé ẹ kíní kan kíní kan, ó wá pick kọ́ mi, ó bí mi ní wá bí àbí.
Shush your mouth.
Eh?
Kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń pariwo lé mi lórí báyìí? O kò bọ́ síwájú ilé wa ń bí o bẹ̀rẹ̀ sí ní pariwo. Kí ló ṣe tó ń ṣe bí ẹran tí wọn ò so? Mo sọ wípé mo ní ìdówó project ₦160,000. Òun send ₦4,000 sí mi. Owó kí ni? Owó gbọ́ àbówó sìgá. I don't get it. Bóyá kí n ṣe transfer owó ẹ padà sí ẹ kí tiẹ̀ lè rí mú mi. Kó pariwo òṣì.
Mo dáhùn. Ok, ó dákọ̀ 4,000. Ok, 4,000 yẹn, òyìn yẹn jẹ́ bí pépà. Ok, yẹn, ó dà jẹ́ kí jẹ́ kó mọ̀. Ìyá Jọkẹ́ tó bí mi, mi tí fún ní 500. Ó dà, mo wá kó 4,000, mo kó fún ẹ, wọ́n sọ fún mi pé ṣé wọ́n mú kó tó pè mí, èmi Túndé?
Tẹ́lẹ̀.
Èmi. Ẹ ok, ó dà máa ṣú ẹ. Màá jẹ́ kó mọ̀ pé.
Báwo lè kúrò ní ajá ẹ kó ṣì dànù kúrò níwájú mi jàre, ó bó ṣe rí.
Èmi kémi kó ṣì dànù. Ok, èmi ni kémi kó ṣì dànù. Ó dà, ó ṣí ẹ, màá fi wọ́n ẹ́ sìn. Màá jẹ́ kó mọ̀ pé mo sọ lórí kan.
Kó wèrè dànù jọ.
Màá jẹ́ kí wọ́n mọ̀ yín mọ̀ pé wọ́n mo yà wèrè tó ní ìsìn náà. Èmi lè wọ̀ bẹ́ẹ̀, èmi ni wọ́n sọ fún pé ẹ kí lèmi fẹ́ ṣe. Ó dà, màá jẹ́ kó mọ̀. Wọ́n ìwọ yẹn, wọ́n màá jẹ́ kó mọ̀ pé.
Kí ló ṣẹlẹ̀?
Owó yìí sì. Èmi ni èmi ni eléyìí sọ fún pé.
Kí ló ṣẹlẹ̀
Ẹ má dá wèrè lóhùn.
Kí ló ṣẹlẹ̀?
Ó kàn débi ó bẹ̀rẹ̀ sí pariwo mọ́ mi bí ẹni pé mi àti ẹ̀ wà ní.
Kí ló wá ṣẹlẹ̀ tí ẹ̀yin méjì jọ wá pariwo?
Èmi ò mọ fún un, ó náà máa fi wèrè.
Ó ti dá, ó yá, ìwọ ni wọlé.
Mi lè wọlé. Mi lè wọlé.
Wọlé kó sílẹ̀. Ṣọ́ọ̀kì pọ̀.
Èmi ò yá, máa wọ. Iṣẹ́ èmi ni wọ́n sọ fún máa wọ sẹ́. Ìwọ náà jẹ́.
Túndé olórí burúkú ni ẹ́ o.
4,000.
Sísá mi, sísá mi, Túndé.
Ẹ pẹ̀lẹ́, sister mi. Ẹ pẹ̀lẹ́, I'm so sorry. Ẹ pẹ̀lẹ́.
You know what, it's fine. Ṣórí, o ní láti wà careful pẹ̀lú àwọn guys yẹn. Because guys like that, wọ́n lè dá wàrà nù ṣùgbọ́n wọn ò lè fún wàrà. Just be careful next time.
I know, right? Ẹ pẹ̀lẹ́.
Kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀ now.
Sister mi, èmi náà mean láti ṣe nǹkan tí mo ṣe yẹn. Àmọ́ ìgbà tí guy yẹn ask me out, mo sọ fún un ní ẹni tó bá fẹ́ fẹ́yàwó máa ní láti náwó. Mo dẹ̀ rí pé project mi wà níwájú mi, mo dẹ̀ sọ fún un pé mo fẹ́ ṣe project 160,000. Pé tó bá fẹ́ fẹ́ mi kó mú owó wá. Ó dẹ̀ send 4K sí mi. So in my head mo pé 4,000 nínú 160,000. Ṣé èèyàn wà ridiculous? Nǹkan tó fà á tó fi wá ń pariwo lé mi lórí nìyẹn.
Jarala, but come on now. Ṣé mo sọ fún ẹ pé ó ti sú mi ni? No, now you didn't have to sell yourself so cheap because of money. Haba. You know what? Just fún mi ní gbogbo total yẹn, mo máa mọ bí mo ṣe máa run around it.
Thank you so much, my world. What can I do without you?
No. What can we do without God? Because all thanks goes to God Almighty. Eh? Don't worry, ṣùgbọ́n I'll sort it.
Ẹ ṣé gan.
Yeah, it's fine.
God bless you.
This thing is, I just need to. Ah, I hate drugs.
Just look. Look at what you're doing to yourself.
I don't understand. Ìjà àbúrò mi ni mò ń gbé náà. Ọlọ́run ló mọ nǹkan tí ò bá ti ṣàbúrò mi, tí ò bá ṣe pé mo rìn sásìkò.
Can you listen to yourself? So you prefer to die for her?
See, Bowale, actually, this is not the energy I want from you. Mi ò like nǹkan tó ń sọ. I don't like it.
Àwọn tá à ń sọ nìyẹn, you don't listen. Tí o máa ń bẹ́ sọ̀rọ̀ ò ní gbọ́. Ó dìbò tó bá kún torí àbúrò ẹ̀ kó tó wise.
Hey, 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 I reject it in Jesus' name. Èmi ò ní kú ikú kankan bí kò ń ṣe yìí. What is all this now? Why are you taking all this so
That's okay, that's okay. Ọlọ́run á bẹ̀ ṣe. But look, o máa fọwọ́ mú kan láàrin èmi àti àbúrò ẹ̀ ni. Is that okay?
Bowale, but it hasn't gotten to this now. Ẹ jọ̀ọ́, kí ló le tó yìí? Kí la gbé, kí lẹ jù? Is he being serious?
Actually, nǹkan tó ṣẹlẹ̀ ni pé èèyàn kan pè mí sìn pé iṣẹ́ German German kan ṣẹ̀ jáde, so mo ní láti lọ sáré jàgbá.
Oh, that's fine. Ẹ jẹ́ n tẹ̀lé yín.
Ah, kò need. O ṣáà mọ̀ pé o lọ sí school lọ́la. O dẹ̀ ti sọ fún mi pé timetable yẹn ti jáde, so o ní láti study hard, má worry.
Okay.
Yeah. Hello?
Yes. When are you coming?
Coming.
Yes, coming now. Ah, ah. Today is Wednesday. Ṣé ó yẹ kí tún máa rán ilé tí pé màá sùn ọ̀dọ̀ mi lénìí ni?
You know what?
But what? Babe, see, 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 Mike Ajao. Just prepare and come.
Okay.
Ṣé àwọn ṣayé?
Sister mi, what happened? Kí ló ṣẹlẹ̀?
Actually, kò sí, kò sí. I just need to be somewhere now.
Are you sure?
Yeah, of course. I'm fine.
Okay.
Yeah.
Please take care of yourself.
Sure, you too.
Love you.
Love you too.
Ẹ̀gbọ́n mi, pẹ̀lẹ́. Bàbá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ kí nǹkan kan ṣẹ̀gbọ́n mi. Èèyàn kan ṣoṣo tí mo nílé ayé mi rè láyé lọ́run, òun nìkan ni. Tí nǹkan bá fi lè ṣe bó ṣe wà, nǹkan ti ṣe mí.
Nǹkan ò ní ṣe ẹ̀yin méjèèjì. Nígbà tá a bá ti júbà Elédùmarè, tá a júbà àwọn àgbààgbà afẹ́ mẹ́fà tó ń fi kòkò dé mọ́lẹ̀ kó tó dẹbọra nífẹ̀ẹ́, ara rẹ̀ ó yá, bẹ́ẹ̀ ni yóò gbádùn.
Ẹ ṣé, ẹ ṣé.
Ń bọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ìbà o, ìbà. Ìbẹ́ ìyá mi ẹlẹ́yẹ, ọlátàká, ọláràká, ọlátìkàkàràgbàdà, ọlọmọ tí mọlẹ́ ọlọ́jà 16, oníyàrá òkìkí gbó, ǹdágìrì, ìgìrì, ìgìrì tí dámọ́lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú. Mo júbà yín o. Ọ̀gẹ̀dẹ̀ kí gbọ́dọ̀ kára ó ní pírí báyìí lológójì, pírí lológójì, ọ̀rọ̀ ẹnu mi dàṣẹ. Ìbà, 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 ndélẹ̀, ndé, pírí lológójì. Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Kí ni mo ṣe bí báyìí? Kí ni mo ṣe bí? What am I doing here?
You're fine.
Máa dúró, máa dúró, máa dúró, máa dúró tì yẹ.
Sure, we're gonna have a good time.
Kí ló ṣe wọ́n? Kí ló ṣe wọ́n? Kí ló ṣe wọ́n? Ẹ gbé wọn. Ẹ gbé wọn. Kí ló ṣe wọ́n?
Babe, báwo? Bọ́wálé bọ̀ tí wọ́n ní mò ń kì náà.
Kí ló ń kí mi fún? What are you greeting me for? Ṣé mo sọ fún ẹ pé kíkí ń jẹ mí níyà ni?
Babe, I don't understand.
You don't understand what?
You know what? Ṣó mọ.
Tó bá fọwọ́ kàn mí, tó bá try ẹ̀. Oh, I see. This is the plan. Plan ẹ rèé, ó plan láti wá báyé tèmi jẹ́, láti infect mi pẹ̀lú wárápá. It will not work. Ọlọ́run mi ò ní gbà fún ẹ. Never.
Bọ́wálé.
Tún porúkọ mi. Má porúkọ mi. Ṣé o mọ̀ pé bóyá porúkọ yẹn wárápá ilé lọ fò jáde kó bẹ́ sára mi ni? Ah, see, at this point, ẹ má bínú o, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ẹ́ o, just pack yourself, má lọ.
Ẹ mo fẹ́ pariwo mọ̀ pé àwọn oníbò mi ń sọ olóyìnbó ni wọ́n tó wà ló gbọ́ kí mò ń pariwo ń sọ wọn pé ta ni mò ń bá sọ̀rọ̀. Ah, no, no, please. O tún sùn, má sunkún, ọ̀rẹ́ kún kọ́ leléyìí. Máa lọ, o lè pè mí lórí fóònù, màá dáhùn. I can support you, but má yẹ ká ríra mọ́, just go. Eh? Tí mo ṣí gate kalẹ̀ fún fagbó nonsense. Mo máa ń ru life mi lọ jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́.
Jẹ́rọ́lá, mo kú tán nítorí kí ìwọ lè jẹ́ yìí. Èmi di oníwárápá nítorí tiẹ̀, Jẹ́rọ́lá. I lost my friends. I lost my fiance. All because of you. Ṣo mọ how big Bọ̀wálé wà sí? I lost a good man because of you, Jẹ́rọ́lá. But kí ni nǹkan tó fi sọ fún mi? Oh.
Really, sister. I paid you.
My sister, my world, my everything, my support system. Thank you so much for all you do, for all that you are to me. I appreciate you so much and I won't take your love for granted. Sister mi, tí mo bá kọ́ ilé alájà 24 fún yín, kò tó rí tẹ́ ti ṣe fún mi. Tí mo bá ra ọkọ̀ bọ̀gìnì 10 sílẹ̀ fún yín, kò tí tó san gbogbo oore tẹ́ ti ṣe fún mi. Ẹ ṣé gan, mo dúpẹ́. May God never forsake you.
Amen. Amen. Thank God. Torí tí mi ò bá ṣe fún ẹ, jọ̀ọ́ ta ni mo fẹ́ ṣe fún? You know, I made a promise to stand as our father and as our mother. Hence, this is my responsibility.
But you can choose not to.
Ọlọ́run ò ní ṣe èmi nírú ẹ̀gbọ́n bẹ́ẹ̀.
You lived your life for me. Oh. First salary mi lélẹ̀. Ẹ̀yin lẹ ní.
Jẹ́nrọ́lá. Ìwọ ló ní. Ṣó dẹ̀ wá rí owó yìí, ó kéré nínú nǹkan tí o máa ní. O máa ra ilé, o máa ra mọ́tò. You will be great. So keep it. O ṣé.
Máa dúró, máa dúró tì yẹ́. Máa dúró, kò sóhun kankan tí ó ṣe ẹ́. Lábẹ́ bó ti wù kó rí. Máa dúró, máa dúró tì ẹ́. Òjò pa mí, má ṣe pàbúrò mi o. Kébi ó pa mí.
Surprise!
Jọ̀ọ́ Jẹ́rọ̀lá, ibo níbi tó mú mi wá yìí?
Sister mi, surprise tí mo sọ fún yín pé mo ní fún yín látàárọ̀. Ibẹ̀ la dé yìí. This is the little place I got for you.
Jẹ́rọ̀lá. Èmi nìkan tó. Ah, ó ṣe.
You deserve it, sis. Well deserved.
Ah, eléyìí pọ̀. Ah.
Ẹ má wọlé stress ara yín, mo ti stock ẹ̀ up fún yín.
Èmi náà rí gbogbo ẹ̀ ló kú tó kú. Ah,
Máa dúró, kò sóhun kankan tí ó ṣe ẹ́. Lábẹ́ bó ti wù kó rí.
Mo ti ṣiṣẹ́.
Máa dúró, máa dúró tiẹ̀. Òjò pa mí, má ṣe pàbúrò mi o.
Ó ṣé o.
Kébi ó pa mí, kó má ṣe pàbúrò mi o. Torọ́pẹ́ mi títí ọpẹ́ ṣe bí òjò ló rọ̀.
Yes. Please, I want to deliver later today. Please, I have to call you back. Please. Hello, babe. Hi.
Hi.
Please, can I talk to you for a minute? Please. I'm Detola. Please.
Morire.
Morire.
Yeah.
Nice name. Please, can I be your friend? Seriously, just friends. Nothing more, I promise.
Okay, fine.
Okay, would you give me your number then?
Just like that.
Please, just friends, I promise.
All right.
All right, thank you.
Reason for your joy.
You look beautiful.
Thank you. Bíbá ló wà.
Yes.
Ṣé o wà pa?
Wà okay o.
Ó ti sùn kí n tó wọlé lálẹ́ àná. Tí mo fẹ́ download gist fún ẹ.
Really?
Yes o. Anyways, ó ní bọ̀bọ̀ kan tí mo ṣe pàdé. I mean, I met him few days ago.
Really?
Yeah, so àwa jáde ní ìjẹta. He is an American citizen.
Really?
Yes! So ìgbà tá à ń gist lánàá, ó ṣàní pé ẹ gbogbo ọmọ tèmi máa bí fún pé Amẹ́ríkà ni mo máa ti lọ bí.
Yes! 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 I can't wait to meet him.
Tó bá rí bọ̀bọ̀ yìí, he is tall, dark, handsome, full beard, very fine.
Really?
I swear.
Sister mi, they invite Wale now.
Ìwọ má worry, má rush. One of these days, màá ní kó wá so that wàá meet ẹ.
Ẹ má jẹ́ kó jẹ́ one of these days, like tomorrow, next tomorrow, in 4 days.
Ní sùúrù is a very busy person, so mo kàn máa béèrè pé when would you have time to visit? And Talking about ìwọ àti Richard, how far?
Ẹ fi Richard lẹ̀, Richard will be okay.
Oh, sure.
Americana, oh, yeah.
O ṣáà sọ pé ẹ̀jà ṣá o.
Àjà.
Orí ojoojúmọ́ lẹ máa ń jà.
Welcome to my house.
Wow. This is very beautiful.
Look around. You like my choice of furniture?
Yeah, of course.
How about the colors of the wall?
Nice.
You sure?
Yeah. I must say you've got a very great taste.
You see, I have good eyes for good things.
Right.
All right, let me show you around.
Okay, after you.
You see the fine guy?
Yeah, yes.
Mm? He's over the stairs.
Yeah. Thank you.
All right. To the right now. Let me show you the visitor room.
Okay.
Yeah. Okay, come.
Okay. Nice.
You like?
Yeah. Very spacious.
All right, come. Let me show you the masters then.
All right, here. Oh, wow.
Welcome to our bedroom.
Excuse you? Our bedroom. I don't understand.
Ṣé ọkọ àti ìyàwó máa máa sùn bedroom ọ̀tọ̀ọ̀tọ̀ ni?
Come on. This is your bedroom, not our bedroom. Nice.
Come on, Morire. This is our bedroom. Morire, I want you to be my wife. Okay, hold on. Let me tell you something. When you're leaving here today, I'm giving you a key to this house. So wàá mọ̀ pé ojú kan làdá mi máa ń ní.
Come on, you're joking, right?
I swear I ain't joking.
Okay. Nice.
All right. So, what should I offer you?
Anything.
What do you care for? You tell me. Anything. I'll provide.
Anything's fine.
You sure?
Yeah.
All right. Let me pick whatever comes to my mind and I hope you enjoy it. No complaint.
Sure.
Promise. All right, I'll be right back. Feel at home.
Yeah. No, wait. Like, ah, hey, Morire, you don't see husband. Eh? Ah. Okay. All right. Oh yeah, ìwọ lè ti gate.
Morire.
Yeah.
How are you?
Fine. You look very good.
Great.
Welcome to my house.
Bros. Wow. How you doing?
Yeah, this way. Fine. So come in. Come on in. Thank you. Jarola. Oh. Hi, sure. Detola, that's my younger sister.
Hi.
Hi, Uncle Detola. Pleased to meet you.
Yeah, same here.
Welcome to our cubicle.
Cubicle. You call this cubicle? Come on. This is more like a mini palace.
Oh.
It's lovely.
See, you know what? Just make yourself comfortable. Jerola, please keep him company while I fix something for us to eat.
Okay.
All right. Take care.
How are you doing?
I'm fine, thank you.
So,
You're welcome. You're so cute.
Thank you.
Even more than your pictures.
Oh, now I'm blushing.
Good to see you.
Egungun bíi eyín ṣọ̀wọ́n lágbárí. Ọkùnrin bíi tiyín ṣọ̀wọ́n láwùjọ. Látìgbà tí epilepsy yẹn ti ń da àǹtí mi láàmú, gbogbo àwọn ọkùnrin báyìí ló ń sá fún wọn. Ẹ̀yin nìkan lẹ dúró tì wọ́n. Ah, you are such a bold lover.
Wárápá.
Yes, wárápá. Mo rò bóyá wọ́n ti máa sọ fún yín ni. Lágbára Ọlọ́run bá ẹ bára yín kalẹ̀, wọ́n á bóbìnrin àbíró, wọ́n á bọ́kùnrin àbíyè. Ah, ọkùnrin òye. Uncle Détọ́lá. Uncle Détọ́lá. Ṣé mo ti sọ̀rọ̀ jù?
Détọ́lá, jọ̀ọ́. Détọ́lá, Ọlọ́run,
Ṣetán báyìí.
Détọ́lá, please, I beg you, kò ṣe bó ṣe rò.
Open that gate, please. Ẹ sọ pé.
Má ṣe.
Mo ní kó ṣí gate yẹn. Ẹni pé sà.
Détọ́lá, ò dẹ̀ ní sùúrù, just give me one chance to explain.
Are you trying to hold me to ransom?
No, that's not.
Mo ní kó ṣí gate yẹn. Ẹ sà. Sórí ẹ ti dàrú ni. Ṣé ẹ sì mà?
Ìwọ ní sùúrù, Détọ́lá, jọ̀ọ́.
Má ti bí ẹni má ṣí gate yẹn tí màá ní fi mọ́tò wú gate yín dànù.
Détọ́lá, Ọlọ́run bàbá. Jọ̀ọ́, I beg you, name of God, just give me one chance to explain. Jọ̀ọ́, Détọ́lá, please. Détọ́lá, Détọ́lá, ò dẹ̀ jọ̀ọ́. Détọ́lá.
Ẹ dúró, ẹ dúró sí, ẹ jẹ́ ń sí. Ẹ dúró, ẹ jẹ́ ń sí, ẹ dúró, ẹ jẹ́ ń sí. Mo wà lẹ́yìn o. Ọlọ́run nípa tí ń jẹ́ o. Ó yá. Ó yá, ẹ lọ, ẹ lọ, ẹ lọ. Ọlọ́run bá abẹ́ sùn dúró o. Àbí? Orin kí la fẹ́ kọ síbẹ̀ tó lè bá. Ẹ́ wọ́n má bá abẹ́ sùn dúró. Ṣé láti ní abẹ́ kọ sí ni àbí àpàlà? Ogun kárẹ̀rìn wọlé kan lè jú jáde, Ọlọ́run mọ̀ jẹ́ àrí o. Ẹ pẹ̀lẹ́ o.
Abẹ́ ṣe ṣé kò ṣe pé ìjà fún
Wọ́n ti pa mí o! Ẹ́ abẹ́ rí gbogbo ara mi láìsí nǹkan oṣù nítorí Ọlọ́run. Ẹ́ nígbà táwọn náà dé tán, tán rẹ́rìn wọlé, tán wá lejú jáde, kí la fẹ́ sọ kó ṣẹlẹ̀ nísìn? Ẹ́.
Sister mi, ẹ má bínú. I'm sorry. Ẹ̀yin náà mọ̀ pé mi ò lè hurt yín. Inú mi ló dùn jù. Out of inú dídùn ni mo fi sọ nǹkan tí mo sọ. Mi ò mean any harm. Sister mi, I'm sorry. Ẹ má bínú, jọ̀ọ́. Bóyá ẹ jẹ́ ká jọ lọ bẹ̀ wọ́n. Ẹ jẹ́ ká jọ lọ. Sister mi,
Ìfẹ́ àtọ̀run ni
ẹ jọ̀ọ́, ẹ má bínú.
torí wọ́n lẹ́ni kejì mi. Blood is thicker than water.
Adetola Odejo. I swear I was going to tell you. I was just taking my time. Odejo, má bínú.
Mọ̀rẹ́, mi ò bínú. Just leave my house.
Adetola, but you know I love you. Sori, mo fi gbogbo nǹkan tó nífẹ̀ẹ́ sí ní ayé yìí mo fi bẹ̀ ẹ́. Jọ̀ọ́ má bínú, jọ̀ọ́.
Mọ̀rẹ́, you love me. Mọ̀rẹ́, leave my house.
Adetola Odejo, Ọlọ́run bá mo fi bẹ̀ ẹ́. I swear on my life I was going to tell you.
Mọ̀rẹ́! Leave my house right now before I do something silly to you.
It's fine. Another. Yeah.
Ọ̀nà nígbà ìkọjá báyìí.
Oh, yeah, okay.
Máa dúró, máa dúró tì yẹ́. Máa dúró, kò sóhun kankan tí ó ṣe ẹ́.
I lost my friends. I lost my fiance. All because of you.
How big Bọ̀wálé wà sí. I lost a good man because of you, Jẹ́nrọ́lá. But kí ni nǹkan tó fi sọ fún mi? Ṣebí iṣẹ́ tí mo fẹ́ lọ ṣe tí màá fi sanwó project ẹ̀ ni mo fi kàgbá pò wárápá. I should have been married by now. Mo mọ iye ọmọ tí àwọn ẹgbẹ́ mi ti bí. But kí ló fi sọ fún mi? You had the effrontery to tell my boyfriend about my predicament, Jẹ́nrọ́lá. Irú ẹ̀ ò deserve láti live. Yes, ikú lè rí ẹ̀ṣẹ̀ Jẹ́nrọ́lá.
But mo bẹ̀ yín, sister mi.
Ah, really? Mo bẹ̀ yín. Sọ́rí, tó bá ti dé ọ̀run, kò sọ fún àwọn ẹbí wa bó ṣe dà mí. Ah! Kí ló ṣe mí? Ah! Why am I feeling this pain? Ah! Kí ló ṣẹlẹ̀?
It's so unfortunate. Àtàlẹ́ àná lèmi náà ti poison. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú, ẹ má jẹ́ ń jẹ̀bi. Abẹ́bẹ́lúkẹ́ mi ló jẹ́ kí n ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀dẹ́. Mi ò mọ̀ pé ẹ̀gbọ́n mi ò tíì sọ fún yín. Kò tiẹ̀ occur sí mi pé ẹ tí sọ̀rọ̀ ń pa ẹ̀. Àwọn tó ń fẹ́ tẹ́lẹ̀, gbogbo wọn ló máa ń sọ fún un. Kẹ̀dẹ̀ máa wá wò ó. Àrùn yìí is not a communicable disease. It can't be transferred to you or anyone.
So, what about the disgrace? What about the stigma, Generala?
What about love? I remember you told her on phone sometimes that love conquers all. Ẹ jọ̀ọ́.
Generala, ọ̀rọ̀ yìí máa le díẹ̀ o.
Kò sóhun tó le tí kì í rọ̀. Ẹ jẹ́ kí ìfẹ́ borí.
Okay, Generala, you win.
Thank you.
Ṣé inú ẹ̀ dẹ̀ ti dùn báyìí?
Inú mi ti dùn.
Oh.
Ẹ ṣé gan ni.
Sorry, mo ní láti attend sí call yìí. Lè lọ sí kitchen sìn kó lọ dáná nǹkan tó bá wùn ẹ́ jẹ. At least, I'll be right back. Hello? Yeah, sorry about the visitor.
Uncle Tola. This is beautiful. It's beautiful.
Generala. Generala. Generala.
Score! Otutunga!
Eyes will see and the mouth will shut.
Score! Otutunga!
Bójú bá rí ẹnu apamọ́.
Score! Otutunga!
The skull is the highest bone.
What brings
You hear, stray dog? Talk!
Yeah! Mo ṣì rìn ní o, mo ṣì rìn ní o.
Ajá tó bá ṣe rìn.
Ẹran òkú ni.
Èyí tí ó bá ṣe rìn kọ́.
Ẹran òkú náà.
Arábìnrin, ojú àgbà mi lóde yìí o.
Odò ń gbá rere. Odò a máa gbégi gbọ́pẹ. Agbára odò a máa wọlé lójú onílé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣàánú mi. I want to go back home.
She wants to go back home.
Home is home.
She wants to go back home. Take her home.
Thank you, sir.
Ẹ mú lọ sílé. Take her home.
Home is home.
Ẹ mú lọ sílé.
Yé, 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 mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn. Báwo ṣe dé? Ah!
Ah! Ah! Kèyí báyé mi jẹ́. Ah! Wetin dey happen for there? Wetin dey happen for there?
Adétọ́lá ọmọ Àṣàkẹ́ o. Adétọ́lá o. Wọ́n ní abẹ tá fi fá orí igun, tá fi yọ gbòǹgbò àkàlà. Kò ní dórí àti òru ẹ̀ káwá ní abẹ náà mú mọ́. Ìwọ gbọ́ ọ̀lẹ̀ sọ̀dẹ̀. O ṣí àgọ́rọ́dì sílẹ̀. O jẹ́ kí ewúrẹ́ wọlé. Kó gbé ọ̀lẹ̀ jẹ́ tewétewé. Ah!
Adétọ́lá, èéṣe tí ìwọ ṣe kẹran sínú ìṣàsùn? Ó ṣí ìṣàsùn sílẹ̀, ó họrun lọ lórí ẹní. Ológbòjì kò lọ wọlé tọ̀ ẹ́ wá, ó sì gbẹ̀ràn jẹ.
O ti sàṣùpara finá sórí òrùlé sùn.
Adétọ́lá, ó ti ṣẹ̀ sí ìlànà, ó dẹ̀ ti tàpá sófin.
Olórí, 2IC, Chief Priest, mo mọ̀ pé mo ti ṣẹ̀ sí ìlànà. It was a silly mistake.
Skull Otutunga!
The skull
is the highest bone. My lord, tabanika wo, Adetola has been a consistently loyal flag bearer.
True, true.
I will plead that he is given an opportunity to appease this call.
Adetola, I gave you 7 days, just 7 days, to do the needful. Help! Help! Skull Otutunga!
The skull
is the highest bone.
Skull Otutunga!
The
skull is the highest bone.
Skull! Skull! Skull Otutunga!
The skull is the highest bone.
Ẹ ṣé olórí, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, dúpẹ́.
Adétọ́lá, ìwọ ni mo wá rí, ìwọ ni mo wá bẹ̀. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ kó bá mi bẹ̀ àwọn ẹgbẹ́ ẹ. Bá mi sọ fún wọn pé mi ò ṣẹgbẹ́, mi ò lẹ́mìí. Jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Yẹrọlá, èmi náà ti fẹ́ rí ẹ tẹ́lẹ̀. Last time tí mo gbé Mọ́rírè lọ sí hospital, doctor jẹ́ kí n mọ̀ pé Mọ́rírè ní terminal disease.
Excuse me.
Yes. And she has about 5 or 6 months to live. Jẹ́rọ́lá, inú ẹgbẹ́ wa tó já sí, ìjìyà ẹ̀ṣẹ̀ ni kí o fi ẹ̀mí ẹ̀ lélẹ̀. Yeah. So, ó dẹ̀ mọ̀ pé inú ẹgbẹ́ ò ní dùn sí.
Because she has lived her life for you. Because tó bá kú nsìn, Morire will be miserable for the rest of her life. Mi ò bá kúkú advice kó join ẹgbẹ́ wa, kó fẹ̀mí ẹ̀gbọ́n ẹ̀ rọ́pò. Torí tó bá join ẹgbẹ́ wa, ẹ̀jẹ̀ ló máa béèrè fún. And ẹ̀jẹ̀ kan tó ní láyé lẹ̀gbọ́n ẹ̀ Morire.
Ẹ̀jẹ̀ mi.
Yes.
My blood. My sister. No. She has done so much for me.
I know. But remember I told you she's dying soon. Yes. Don't see this as a betrayal. See it as mercy killing. And I can promise you one thing. Joining us will make you filthy rich. You can build houses, start a foundation, name it after her. And that is how you immortalize your loved ones. Come on.
Bẹ́ẹ̀dì ẹ̀dá mi lókun máa fọ́ lẹ́yìn. Ìka máa di méjì nìyẹn. Mo ní bẹ́ẹ̀dì ẹ̀dá mi lóògùn nù máa fọ́ lẹ́yìn. Ẹ ò mọ̀ pé ìka di méjì nìyẹn. Òkun yìí wó ruru, kádẹ wá ruru. Mo lókun yìí wó ruru, kádẹ wá ruru. Bẹ́ẹ̀dì ẹ̀dá mi lókun máa fọ́ lẹ́yìn. Ìkádì méjì nìyẹn. Ẹ má fi ìkà san káyé, ẹ má fi ibi san bí. Ẹ má fi ìkà san ká o, ẹ má fi ibi san bí. Bẹ́ẹ̀ bá lékun sí wọn tí wọ́n lè jò sí yín, ẹ ṣáà ti fà wọ́n lọ́lọ́run lọ́wọ́. Torí bẹ́ẹ̀dì ẹ̀dá mi lóògùn máa fọ́ lẹ́yìn. Ìkádìí méjì nìyẹn. Kí lè tó kọ́ kó má bàa fọwọ́ ara rẹ̀ wò. Ó yẹ ká ràrò jinlẹ̀ ká tó ṣohun gbogbo.
I love you. I love you with all of me. I don't want to betray you. Ah, but it's so unfortunate. Pé Adétọ́lá ló darí wa rú.
Jẹ́rọ́lá mi, ó yá rẹ́rìn, àbúrò mi.
Thank you so much. Thank you for making me smile.
I will never let you miss a mother. Anything you want, I will order. I will be your mother and your father. Má ṣe bẹ̀rù o. Má ṣe fòyà o. Má dúró, má dúró, má dúró tì yẹ. Má Dúró, kò sóhun kan tí ó ṣe ẹ́. Máa dúró, máa dúró, máa dúró tiẹ̀. Máa dúró, máa dúró, kò sóhun kan tí ó ṣe ẹ́. Kò sẹ́ra kan tí ó rìn ẹ́. Èso ìyá kan tí ó yà wá.
Máa jayé orí mi. Mi ò mẹ̀yìn ọ̀la o. Máa jayé orí mi. Èmi ò mẹ̀yìn ọ̀la o. Máa jayé orí mi. Mi ò mẹ̀yìn ọ̀la o.
Èmi ti ṣèlérí pé màmá kú, màmá kú. Ohun ìyá ò dúró ṣe màá ṣe. Mọ́lẹ́mi ti ṣèlérí pé màmá kú, màmá kú. Ohun ìyá ò dúró ṣe ò máa ṣe. Blood is thicker than water. I will never let you miss a mother. Anything you want, I will order. I will be your mother and your father. Má ṣe bẹ̀rù o. Má ṣe fòyà o. Má dúró, má dúró, má dúró tìyẹ́. Má dúró, má dúró, kò sóhun kan tí ó ṣe ẹ́. Má dúró, má dúró, má dúró tìyẹ́. Má dúró, má dúró, kò sóhun kan tí ó ṣe ẹ́. Kò sẹ́ra kan tí ó rìn ẹ́. Èso ìyá kan tí ó yà wá. I'll be your pillar, be your strength when you are weak. I'll be your smile, reason for your joy. 'Cause I love you the way no one can do. When you are weak, oh, oh, I'll be your smile and the reason for your joy. Yeah. See the way I love you. Oh. I cannot tell it all. Just like a mystery that is beyond everyone comprehension. Ìfẹ́ àtọ̀run ni, torí wọ́n lẹ́ni kejì mi. Blood is thicker than water. I cannot let you suffer, 'cause you're my only.